Baby, mò ń bọ̀ àbá ẹ̀.
Kí ni ìtumọ̀ yẹn ń sìn náà? Afa, ṣé o ti bá mi tú èsì sí lórí?
Ẹ má worry, yàrá yẹn ti di mọ́ṣúárì.
Wá ṣe.
Ìjọba fọ gbá mi lójú. Jẹ́ ìran létí èmi títí géètì pa ọ́. Kọ́kọ́rọ́ géètì wà níbí.
Ṣé dandan ni kí married man tún máa yan lè káàkiri ni?
Tó bá jẹ́ pé èmi ló ka mọ́ di àgbẹ̀. Ẹ jọ, irú orin wo ló fẹ́ máa kọ fún mi ná? A wá sọ orin di orin Orlando mọ́ mi lọ́wọ́. Ìrìn gbèrègbèrè tó mìíràn kò máa jẹ́ mi o, ọmọge. Àbí bẹ́ẹ̀ kọ́?
Àní kò dáa kẹ́yìn ọ̀fọ̀ kẹ́jẹ́ kémi ọ̀fọ̀.
Mo ní kí n fi ṣe exercise ni.
Fẹ́ ọ̀rẹ́ mi, forí mọ́rẹ́ mi lẹ́yìn kó lè fọ̀já pọ́n ẹ̀.
Smart guy.
What do you mean, smart guy?
Mo ti rọ́kùnrin tó ra mọ́tò fún girlfriend ẹ̀ tó tún kọ́lé fún. So kí ni big deal nínú ẹ̀?
Ó jẹ́ ṣọ́ra. Ọmọ yín ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé.
Jọ̀ka ló wà ń bẹ́ẹ̀.
Ọmọ ẹ̀ máa kú síbẹ̀.
Tí èmi ọmọ wo la sọ̀rọ̀ pa yìí?
Sífù.
Ẹ wá kó jí lọ́jọ́.
Ohun obìnrin mọ̀ ń gbọ́ lórí fóònù. Ìyàwó wo ló máa jẹ́? Ìyàwó rẹ̀ ni. Tí wọ́n ti ta.
Accountant kú.
Ìtumọ̀ ní pé bọ́lá ẹ̀dọ́ ṣe bá kú nù o. Mo dáràn.
Èmi ní ẹlẹ́rìí sí mi mò ń sunkún. Èmi ni wọ́n bá tiẹ̀ jẹ́.
Kò tún mi wò, alákàdá ni mí, ṣé ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o. Alákàdá lèmi wò, kò tún mi wò, alákàdá ni mí, ṣé ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o. Alákàdá mi ò fọṣẹ yíra mi rí, mi kì í ṣe lẹ́fúrẹ́tẹ̀. Best among equals, mo ṣe fẹ̀rẹ̀ táwọn yọ.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣé ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Èmi gangan lèmi, wọn ò lè fẹ́ lomi ṣe mí tètè, mo sọ dí ara mi, èmi lọmọ tó nà mọ́ pa. Ọmọ tó nà mọ́ pa.
Wòmí kò tún mi wò, Alákàdá ni mí, ṣé ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
ẹ wò mí náà. Mi ò ráyè rọ̀bọ̀ rẹ pé ẹnìkan lè fi mí pa ṣáyó. Gbàsíbí gbàsíbẹ̀, òjèyè la fi rọ́hùn pa. Má fi mí pa ṣáyó, alákàdá ni mí.
Alákàdá ni mí, ṣé ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Ẹ kíra rẹ kú oríire, àṣẹ ló ṣẹ̀wọ̀n rárẹ̀. Má dúró má rọsẹ̀, ọlọ́pọlọ ló ń jẹun lóríta.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣé ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o. Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣé ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Ẹ wò mí kẹ́ ẹ tún mi wò.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣé ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà.
Alákàdá ni mí o.
Yétúndé.
Baby.
Kí ni ìṣòro ẹ? Mo ní kí ni problem ẹ? Ó ṣe wáyé irọ́ báyìí náà.
Mi ń parọ́.
Kí ló tó jẹ́ pé ò lè sọ̀rọ̀ báyìí kan máa rí traces irọ́ nú ẹ̀?
Mo kàn wá ń bí láti.
Keep quiet! Vacation ti yẹ kí n ti lọ tipẹ́tipẹ́ tí mo ti ń process tipẹ́, ó dẹ̀ fi irọ́, just an opportunity, òfin irọ́ kan bàjẹ́. Kí ló ṣe ẹ náà? Kí ni problem ẹ? O ní passport, o ní gbà, o náwó. Why are you like this? Kí lélẹ́yìí? Kí ni gbogbo eléyìí? Shut up! Ṣé mo kọ́ àwọn ọ̀rẹ́ mi pẹ̀lú fiancé wọn lọ́jọ́ lọ? Ta ló fẹ́ kí n mú dání? Pẹ̀lú èlé tó ń sọ yìí.
A dẹ̀ máa dúró sílé.
Ìwọ àti ta nìyẹn?
Baby mi.
Shut up! Ìwọ àti ta lẹ máa dúró sílé? Wọ́n máa parọ́ kiri, wọ́n ṣègbè rọ́ fún ẹni.
Baby, mo kàn.
Keep quiet! Ó kàn ṣe kí ni?
Kò bá wọn ṣe mí ni.
Irú eré òṣì wo nìyẹn? Irú àyàn ni all the time.
I'm sorry now.
Sorry for yourself.
I'm sorry.
Ní ìlú àrùn. Very useless. Kí ló ṣe tó fọ́mọ̀ mi?
Ṣé o mọ̀ pé táwọn ọmọ olówó bá bínú, a máa ń fọ́kọ ni láti gain attention.
Interesting.
Yes, very, very.
But ẹ kì í fọ́ orí ara yín ṣá?
No.
Ẹ dẹ̀ kì í kọ́ra yín lápá?
No.
Ẹ kì í bínú kẹ́kọ̀ọ́ gúnra yín lọ́bẹ?
Charles.
Ẹ kì í bínú yẹn náà?
No.
Àpàní ẹ, òun ṣọmọ lówó, ọmọ arúgbó nìwọ̀ yìí. Àpàyàláyà àpàní ẹ. Torí tó bá tó ever fọ́ anything, tó bá rọ́ síbí lásán nílé ìwà nìkan tí máa fojú ẹ rí.
Charles.
Very useless. Tó bá fọ́ ọ̀hún, tí bá ho iná létí ẹ.
Charles.
Àpàgbà tó mọ iye tó ń ta. Arúgbó òṣì. Ọlọ́yẹ kò rọ́ síbí lásán níwà nìkan tí máa fojú ẹ rí. Very useless.
Báwọn olówó ló máa ń fọ́ nǹkan. Charles, it's not like that.
Ọ̀rẹ́, sórí iṣẹ́ tí mò ń sọ̀rọ̀ nípa yìí, iṣẹ́ gidi ni. Sórí ọmọ tá a lè ń sọ̀rọ̀ ẹ̀, Yétúndé Animashaun lórúkọ ẹ̀.
Yétúndé Animashaun.
Yes. Gbogbo details, bó ṣe ń rìn, bó ṣe ń lọ, ibi tó ń jẹ sí, àwa máa fún ọ. Tó máa jẹ́ kí iṣẹ́ ẹ̀ gan kó wà easier. Tí ní pé kẹ̀ ti gbé kẹ̀ kidnap ẹ̀. Èmi ò dẹ̀ sọ̀rọ̀ owó bíi $100,000 o. Ìyẹn bàbá ni bàbá ẹ̀. In fact, bàbá ò tiẹ̀ ń ṣe tilẹ̀ yìí. Amẹ́ríkà ni bàbá yìí wà. Ọ̀rọ̀ bíi 500 upwards. I'm talking about $500,000 upwards là ń sọ yìí.
500 kí ló ń sọ yìí? Ẹni tá à ń sọ̀rọ̀ pa yẹn tó yẹ pé tá a bá béèrè fún $1 million, ìṣá ni.
Yétúndé Animashaun.
Exactly.
Èmi tẹ́ gbé iṣẹ́ wá fún, ẹ mọ̀ pé iṣẹ́ tèmi ni. Èmi kọ́ ni mo dẹ̀ ti ń ṣe, tẹ̀dẹ̀ ti ń mọ̀ pé bọ̀bọ́ yìí náà èèyàn ni.
That's bẹ́ẹ̀.
Ṣèjọ́ ní sàn, ẹ má worry, ẹ fi tó kú lẹ́fọ̀n lọ. Ó yá.
Gbogbo details tó máa fi rìn inú campus wa ló wà. Gbogbo details tó máa fi rìn, ibi tó ń lọ ní o, ibi tó máa jẹ sí, time, everything a máa fún ẹ. So ìyẹn wá jẹ́ kí iṣẹ́ tiẹ̀ gan kó wà comfortable.
Ṣòro ohun tèmi kàn need ni ẹ fún mi ní details yẹn, kẹ́ fi tó kú lẹ́fọ̀n lọ.
Ìyẹn ò ṣe problem, mo ṣe sọ. Máa fún gbogbo details. Then kò ní sí any initial payment o.
Why?
Simply because tẹ́ bá ti parí iṣẹ́ yín tán, results la fi máa bẹ̀ owó. Kò ń ṣiṣẹ́ kékeré na drop payment. Gbà, kò ń ṣiṣẹ́ kékeré sórí tá a bá ti parí iṣẹ́, tá a bá ṣe ń result, à bẹ̀ owó ni.
Lọ́wọ́ kan. Ok, báyìí máa ṣe yẹn kíní ẹ̀ lélẹ̀. Ẹ̀yin máa mú 20, àwa máa mú 80. Ẹ mọ̀ pé kò ṣe èmi nìkan.
Sori, gbàgbé ẹ̀, gbàgbé, gbàgbé, gbàgbé. Sori ti 20 80 yẹn, ok, ìwọ máa fọwọ́ mú 20, 80 yẹn ọ̀dọ̀ tiwa ló ń bọ̀. Ṣùgbọ́n pàwọn àlàgbéṣẹ́ wa.
Ṣe mọ̀ pé mi nìkan kọ́ ni mò ń ṣiṣẹ́? Èèyàn kò dé já wa dé.
Brother, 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 fọ̀rọ̀lẹ̀.
Ní sùúrù.
Àní fọ̀rọ̀lẹ̀, brother. Ah, fọ̀rọ̀lẹ̀. Ṣé tí a bá tẹ̀ máa sọ̀rọ̀ gbogbo percentage pé kàkà tẹ̀ máa fàágùn rárá, ṣe nǹkan ẹ máa rò 50-50. Nǹkan tẹ̀mí try àti jẹ́ kí n understand nísìn ni pé tó ṣe wà yẹn, ẹ̀yà fọ́ọ̀mù 40 àwọn 60. That's the best we can go.
Kò dẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́.
Máa gbọ́, ohun tí ò yé yín ó pọ̀ ju tó yé yín lọ. Tabaníkà ṣe ní 60-40, daddy mi nìkan kọ́ ló máa lọ dá ṣiṣẹ́ yìí. Mo náwọn ẹrú kúta jọ ń ṣe business yìí. Kẹrò bóyá èmi nìkan ló ń jẹ́ àwádé ni. Kò easy. Gbogbo àwọn boys tá jọ ń ṣiṣẹ́ yìí náà, àmọ́ bá ṣe ń ṣe é. Ok, tí n bá sọ pé 60-40, 60-40 yẹn, 40 tó wà lọ́dọ̀ ẹ̀yìn yẹn, 60 wà lọ́dọ̀ àwa. Ẹ̀gún náà ni o, mi ò tún downgrade yẹn. 80-20 yẹn ló yẹ kí n dúró lé lórí torí pé business tèmi ni. Tẹ́yìn ò bá wá gbéṣẹ́ wá, àwa máa wá jẹun.
Ọ̀gbẹ́ni, gbàgbé kàfàsìn tó ń ṣe jọ, àwa ti mọ̀ pé iṣẹ́ ẹ ni ká tó wá bẹ́ẹ̀.
Kátẹ̀ yìí máa sọ̀rọ̀ wèrè lẹ́nu mọ́, ká má máa fa ibi pé kó jẹ́ pé àlà máa múṣẹ́ wà ní. Àyíjà ṣe ní 60-40 yẹn, káà mú 60 kẹ́yìn mú 40.
Ọmọ burúkú tí náà nájọ́ retí ẹ̀. Ẹ̀dẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀ náà sẹ́mi náà ń gbòòrò. Òye yín sì. Ok, ẹ̀mi ò ní kẹ́ ẹ dúró lórí 60-40 yẹn o.
Iṣẹ́ yapa.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ jẹ́ ká dúró ní 50-50. Ṣé o ti understand? So that a lè prem.
Àyíbò, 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 60-40.
Àdẹ̀tí ní ilẹ̀, ó ti tán.
Wàhálà, ẹ proud. Ọlọ́run, ẹ proud.
Business sealed.
Ọlọ́run.
Alákàdá, irọ́ ló fi ń jẹ wọ́n. Irọ́ ló fi lò.
Jóná, ṣé bó sọ pé ilé yín láti fẹ́ lọ ṣe weekend?
Of course.
Oh, okay, ó ti yé mi. Tá a bọ̀, ta ló fẹ́ wá rí ló tẹ̀ ń bì?
Hotel. Volunteer hotel. This is one of my houses. I stay here.
Are you a bastard?
Who does this? How can you live in this kind of big house? Ta ló fẹ́ wá ní lọ́tẹ̀ẹ̀ jàre?
It's my house.
Your house?
I'm not joking. Yeah.
One of your houses?
Of course.
Jùmọ̀kẹ́. Ilé yìí ló tóbi tó. Tó tó. Tó tó.
Ó ń pariwo.
Tó. Like ilé yìí ló tóbi tó yìí.
Yetunde, you will not kill me.
Ṣé ní zoo garden bẹ́ẹ̀? No. Ó tóbi, ẹ̀yin náà try. But kò kọ̀ tó lé daddy mi l'Abuja ni. But ẹ̀yin náà try jà. Ọmọ mi náà nìyẹn. Target. Ó ga. Kan tó confuse mi ni pé woman tó wà ń bẹ́ẹ̀ tó ṣe báyìí. Àbí ọkùnrin ló dà pọ̀, ọkùnrin ni, òun ló jẹ́ kí n wà confused.
Okay.
But next time, sórí irú kinní tó ṣe báyìí yẹn, triangle yẹn, ó yẹ kán gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí. Yeah, yes. Sórí kinní tó wà wájú tó ń dán shine shine silver yìí. Kinní silver tó wà ń bẹ̀.
Railings, the railings.
The railings.
Okay.
Ó yẹ kán gbé kúrò ńbẹ̀, kán gbé síta. Like táwọn èèyàn bá wá yín wá ń sìn, they can stay there, ẹ dẹ̀ máa bá wọn sọ̀rọ̀ látòrí barbed wire. Kò yẹ. Yeah, that's very good. Kò yẹ. But the thing is, ah, ká ní red, ká náà kàn lè break kìíní yẹn. Ó mọ̀ ó ti rí palasa jù, ó plain.
Red?
Yeah, no, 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 no. The railings. Tó máa fi red sí báyìí, kó fi orange. But no, it's alright. But red, ah, ó try. Architect yẹn try, but it's just that he has more work to do. But you to try, ó try. But if you can just text my number to the architect, then he call me, then I'll introduce the architect to máa bá daddy kọ́lé.
Oh, okay.
Let's go.
Just get into the car.
Sọ fún gate man.
No, get into the car, please.
Ah.
Yetunde. Yetunde, get into the car. This girl will not kill me in this country. Yetunde. Èmi ni mo ṣí, I open the gate. Get into the car. With my control.
Control wo?
My control, I can come home anytime. Mi ò need láti sọ fún anybody. My car ṣí gate pẹ̀lú control mi ni. This is the control. What's wrong with this? Orí ń sìn. Ó ti ti padà ló ṣe ń sìn.
Remote ló fi ń ṣí mọ́tò, pẹ̀lẹ́, ló fi ń ṣí gate.
Of course.
Remote.
Control tá a fi ń ṣe nìyẹn.
Or like, I mean, say the remote control for the gate.
Something like that.
God. So wà máa wà mo wà surprised or something. Ibi gangan ló confuse me.
Oh, okay.
Sórí remote tiwa bó ṣe rí, ó ní phone. Then sórí there's a mix up. Ibi kan. Sórí bí ó yẹ kí kinní kó wà báyìí.
Yeah.
Bí camera. Ó máa dàbí tracking device.
You mean a device?
Device. American English is different. You're British, I'm American.
Oh, okay.
Device. Lọ́dọ̀ yín It's device.
Device. Device.
Device. So like the device, ká lọ́dọ̀ wa tí bá délé tí bá tẹ̀ báyìí, daddy máa ti rí mi, wọ́n máa rí ẹ.
Oh.
Bọ̀bọ̀ ọmọ ọ̀dọ̀ yín tó wà nù mọ́tò tó wá gbé ẹ, àwọn náà lọ́mọ ọ̀dọ̀ tó pọ̀, daddy máa rí. Agọ́nà, hello, ṣé Kofi nìyẹn àbí Nẹ́nẹ́? You know. So kan tó jẹ́ kí n wà confusionist nìyẹn.
Ó yá, ṣí padà.
This is
Ṣí padà kó jẹ́ àwọn mọ́tò.
Kí n ṣí gate.
Eh, just press it.
Tiwa yẹn, side bí.
Bẹ́ẹ̀ yẹn kọ́, má worry, anyway, máa kọ́ ẹ.
Ibi tìsàlẹ̀ yẹn ló yẹ kó tóbi.
I'll teach you. So yeah, come into the car, let's go. Yeah.
Yes.
Oh yeah, get into the car, let's go.
Come, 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 get into the car.
Come over here. This girl will not kill me in this country. What's she doing there now? Please drive in. Be careful with her.
Wọ́n ti kó gbogbo owó ìlú wa jẹ tán. Remote lọ fi ṣí mọ́tò. Máa fi remote jẹun. Yà fún léèrè pé tiwa máa ní kámẹ́rà kan tí mi rí àdúgbò wọn máa gbà. Jùmọ̀, where you? What are you doing? Lófo olórí burúkú.
Just please pack my things down from the car. Yetunde, come here. Okay, so Yetunde.
Hi.
These are my childhood friends, so like láti kékeré láti jọ dàgbà papọ̀, àwọn ọmọ mi ni mo lè pè wọ́n. Tóyìn and Doyin. So, yeah, meet yourselves.
Hi.
Hello.
Hi, my name is Yetunde Animashaun. I was born and brought up in the US, New York to be precise.
Èmi náà ti lọ sí Amẹ́ríkà rí.
Really?
Mo dé sí New York ní Manhattan.
Wow, that's interesting. Oh.
Ibo ni wọ́n ń gbé ń bẹ̀?
Sorry?
Níbo lò ń gbé ní Amẹ́ríkà?
I'm like Amy.
Oh yeah, like okay, ibo mo ń gbé l'America. Martin.
Eh?
Martin.
Man?
Manhattan náà ló fẹ́ sọ.
Mo mí pé Manhattan ló ń pè ní Manhattan.
Ó dà pé ó ní problem pẹ̀lú pronunciation ni.
Yeah, something like that.
Lẹ́ni tó ń bí sí Amẹ́ríkà.
Yetunde is actually a very cool person, no. Emma, yes, you like her over time. She's funny, she's friendly, she's nice.
I can see she's funny.
Duh, you're very stupid.
That's an insult, you know.
Yeah. I'm sorry, I don't know that's an insult. Shasha, we're okay, everybody.
Yeah, we're all right.
You?
You know, I'm trying to cope. I'm trying to cope. You know, I was born and brought up here. Me, in Nigeria, this is like the first time I'm coming to Nigeria. So crazy.
But Yetunde.
Thank you. Yeah.
Ṣé bó l'Amẹ́ríkà náà bí ẹ sí?
Yes, never been to Nigeria. This is like my first time in Nigeria.
Why tí knuckles ẹ ṣe dúdú báyìí?
Ṣé náà kò mí?
Yeah.
It's the weather. Ó mọ̀ pé weather Naija ó dàbí tíyàn bá dáná igi tó wá gbé fùfú. As in, tó gbé funfun, like fun fun fun.
Fún
Fun fun. Your weather.
Funfun.
Fun fun. It's a kind of chemical in America. Like, but your weather here is very hot.
She's a very funny person actually, but she's a very cool person at the same time. Oh, ó máa ń pààyàn lẹ́rìn-ín.
I can see that, yeah.
Yes, but I like her. You guys will like her over time. Get along pẹ̀lú ẹ̀.
Mo mọ̀ pé kò easy. It's not really easy because mommy àti daddy wọ́n wà pẹ̀lú Aunty Michelle àti ọkọ wọn ní America. You know Obama is going for the second term.
Yeah.
So wọ́n need that support wọn fún campaign. So my daddy just called me 2 days ago. Wọ́n ní Governor Oshiomhole of Edo State or something.
Yes.
Yeah, wọ́n ní pé pé àwọn bọ̀ l'Abuja. So wọ́n yá gbogbo security ilé wa. So and I can't be in the house without security. Duh, I can't. So that's how I had to come in.
Yeah, you can say that again.
That's true.
Duh.
Our parents are actually very comfortable too.
So what's the back? You know, I've been eating sweets, everything. But my lọ́jọ́ Chinese food.
Okay. Yes, ó máa ti máa ń pariwo pé òun fẹ́ jẹ Chinese and all. So.
Ìyẹn ò ń ṣe problem. Ṣé bọ́sùn náà ní birthday mi? Ẹ má worry, a kóra wa lọ síbẹ̀.
Deal.
Ṣé o fẹ́ jẹ Chinese food?
Yes.
Máa jẹ, ó máa sú ẹ.
Deal.
It's a deal.
Thanks, babes.
Oh my God. All of you, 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 Lily, yeah,
Yetunde.
Sir?
Celia, Celia, yeah.
Hello. What's that?
Jumi, Jumi, what's up? Ó ti padà lọ school ni.
Kí ló dé? Ṣé òun lé mi nínú ilé pọ́sí mi ni?
Ah, má bínú, mo fi pé private university ló wà ní.
Ẹ̀hẹ́n, ìyẹn ló ní kí ni ṣe kí ni?
Ah, every time ló máa ń wálé ni wàdé wà ló wà ní private university.
Ah ah.
What's up?
Ṣé private? Yetunde, darling.
How you guys doing?
I'm chilling.
I'm alright.
Our plant máa ń gùn nínú ilé yín náà. What's up? Oh, that's iPhone 12.
Okay, Yetunde, you're joking, right?
I have it now. Ó wà ní ilé ní Abuja. iPhone. Can I see, please? Oh, sorry. BlackBerry Porsche.
Yetunde, stop that joke right now. It's not funny anymore. This is not a BB Porsche.
Yetunde.
What?
Kò kí n ṣe BlackBerry Porsche àbí kí ló pè lélẹ́yìí?
Sorry, excuse me. Like I'm dumb, like I'm a fool. I don't know what I'm saying.
Mo ò tí sọ pé fool ni ẹ náà. Mo ń try láti sọ fún ẹ wípé eléyìí ò kí n ṣe BlackBerry Porsche or whatever. This is tablet.
Doing is cracking me up. I swear to heaven. Tí bá parọ́ kọ́ lọ́n báyé mi jẹ́. I have it. I swear to God. I have a BlackBerry Porsche. Mo mọ̀ máa mú wa ni. I'm not lying to you. I can't this be tap.
Babe.
Oh, dem máa lo Panadol.
Take correction. Tablet, not BlackBerry Porsche.
Yetunde, it's actually a tab, a tablet.
Wait, let me see. Bóyá nítorí kíní. Oh. Please, I'm sorry.
Better.
Please, my manners, bad manners, please. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò tètè record ni. Tablet ni now. Okay, this is the one that you can actually, with this cord, connect it to TV or DSTV. For everything to move a bit. Ẹ̀hẹ́n, eléyìí náà ni mo máa ń lò sometimes when I don't want to sit alone.
And you can actually connect it to BlackBerry to do whatever you want to do. You can ping on it as well once you connect it with your BlackBerry.
That in case you don't want to use laptop, I can't connect mọ́ television, abi?
That's it. Not television, we connect mọ́ PC.
Ọmọ BlackBerry.
BlackBerry kini? BlackBerry phone, right?
Yes.
I knew you were joking. Báwo lo ṣe ní mo tablet? Thanks, darling.
Am I stupid?
Thanks for not disgracing me.
I'm stupid. I'm coming. Let me go and take something.
So, Doyin, please, next time, má harass ọ̀rẹ́ mi nulẹ̀.
Am I stupid?
Wo ó ṣe ẹ̀yọ́ lára yín.
Oh, she makes people laugh. She likes to joke, but hey.
And that's what I'm doing, really laughing.
Yes, just laugh.
Alákàdá, irọ́ ló fi ń jẹ wọ́n, irọ́ ló fi ń lò gbà. Alákàdá, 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 ohun tó tó níyàn, ohun tó tó ló yàn. Alákàdá, alákàdá.
No, seriously, it's not really easy. It's just because I've not been to Nigeria. It's like my first time.
But she must find the Chinese food.
Of course.
I think the thing is she's craving it. That's why she's craving
I don't crave anything.
Sweetheart, ǹjẹ́ o ti mọ̀ pé àwọn parents Kọ́yìnsọ́lá wọ́n ti move lọ sí Island?
Ah, mi mọ̀ àfi bó ṣe ń sọ yìí.
Èmi gan, I can't wait. Mo fẹ́ padà sí Island.
Ah, ah, that's nice anyway.
Really?
Yeah.
Àwa náà ti gbé island rí ká tó move lọ sí Abuja.
Serious?
Yes.
Ibo lẹ gbé ní Island?
Ṣáwa.
Yeah, ìwọ Yétúndé.
Ní Osborne Estate ní Lekki Phase 1 off Admiralty.
Huh? Yétúndé. Osborne Estate, Lekki Phase 1.
Yes, off Admiralty. Where yes, left.
Osborne Estate tí mo mọ̀, Yétúndé, Ìkòyí ló wà. Wọn ò dẹ̀ tí move ẹ̀ kúrò ní Ìkòyí till date. So mi mọ ibi tó ti rí Osborne Estate ní Lekki Phase 1 tó ń pariwo.
O gbọ́ news lánàá ni? Wọ́n ti move ẹ̀ lọ sí Lekki torí ọ̀rẹ́ ẹ̀ náà ni.
Torí popsi Yétúndé náà ṣe move Osborne Estate lọ sí Lekki Phase 1. Mo ti gbàgbé ni, má dá mi lọ.
Oh my God, I've lived in 1004 for good 6 years. Mi ò dẹ̀ rò bóyá mo gbọ́ nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀.
Please, I've been to 1004 too. I have a friend there. Her name is Deola Giwa. Excuse me.
I don't like it. I don't like it. We are here to eat, so you guys should eat your food. Therefore, Emily, leave her. Please, can you guys eat your food? Toyin, eat your food. Doyin, eat.
That's what I'm doing.
Ẹ wò, ẹ jẹ́ kan tẹ máa jẹ, ṣé òun báyìí ń lọ club? Ẹ má bà dé mi jẹ́ o.
Yetunde, are you okay?
I'm perfectly.
Na John Jay.
Sorry, don't mind this girl. Nǹkan ní problem kékeré kan ni.
Oh, what's that?
Kò sáta mẹ́ka ni mo lè rí rodo.
Rodo.
Ro what?
Wait. Ẹ jẹ́ ká pe driver, a lè get rodo fún un. Mọ́kọ́lá ò ṣàjìnà sí bíbá. Kọ́ lọ bára wa.
No, Mọ́kọ́lá sì jìnnà sí bíbá. Sórí tá a bá jáde sí, tí wọ́n fi dẹnu géètì ẹ̀ kàn rìn díẹ̀, ẹ rí rodo. Ó ní ìdí rodo because oúnjẹ yẹn aláta súẹ́súẹ́ ló fẹ́.
Oh my God.
But I don't like what you guys are doing, actually. I do not like it. Can we all eat our food? Kálá tí mo á ti gbé rodo wá láti ilé. Eh? Sorry, just manage it there.
Yétúndé aláta súẹ́ súẹ́.
Manage it. But Doyin and Toyin, you guys should stop it. I don't like it. Don't bully my friend. I don't like it. We are here to eat, so let's eat our food.
Oh my God.
Please just manage it, please. For my sake. For my sake. Manage Bread.
Bread.
I doubt it.
Bama, Bama.
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi lólómi ọsàn.
Waiter.
I'm sorry, Mirinda. Orange juice.
Wait, hold on, hold on. I'm so full up. This time. Yeah. Okay. Oh, okay.
Yétúndé! Yétúndé! Ah, òun náà ni. Yétúndé! Yétúndé!
Have I met you before?
Kíni?
Have I met you before?
Níbo kíni?
I don't know.
Ẹ wá gbà mí sọ́wọ́n kọ́ lọ́mọ yóò Yétúndé, Yétúndé.
Get into the car.
I don't know you. Help! I don't know you.
O Ọmọ ta ni?
You can get into, come.
Iṣẹ́.
Come, have we met before?
Iṣẹ́ wa.
Come. Have I?
Iṣẹ́.
Olórí burúkú ni ẹ o.
Èwo lọ̀rọ̀ orí burúkú bẹ̀? Ṣé wàá sọ pé ó mọ̀ mi mọ́ ni?
Ọ̀la pariwo, má pariwo, yóò ṣe.
Ṣé mo wá ti ń pariwo? Ṣé ò rí pé o ti fọṣẹ yí mi ni? Kí á lè yàn.
Káyì, àmọ́ orúkà kí ló wá ṣe ń bì?
Tí mo wá ṣe ń bo. Ah, ibi tọ́gà mi ti wá máa ń rán mi sẹ́ni. Kódà sàwámà ni wọ́n ní wá.
Gbẹ́nu òṣì sàn.
Sàràmà ni wọ́n ní wá rà wá.
Ṣàwámà.
Sàràmà.
Káì káì káì, yé pariwo, o bá ti má porúkọ mu.
Ok.
Máa ṣe bíi pé ṣe la kàn sọ̀rọ̀ normally.
A lè sọ bí ipa kan sọ tí wàá fẹ́.
Káyì, ṣé máa ṣe bí wèrè?
Abẹ́ wa gbà mí àbí.
O kàn rí mi, o kàn pariwo, o mọrú àwọn ẹni tó wà ń bẹ̀ yẹn pẹ̀lú mi.
Àwọn irú àwọn wo ni kíni kíni kíni?
Àwọn personality káyì mi láìkẹ́ ẹ̀rù ká o.
Ẹ̀rù tó ń ṣe gan-an ti ń bè mí gan-an.
Rọra máa pariwo bó ṣe ń ṣe bí olórí burúkú yìí. Ó mọ nǹkan tó bá di next week máa wálé láti school máa rí ẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá di next week máa wálé láti school máa rí ẹ.
Kí ló wí?
Tí bá ti wọnú ọkàn sí máa sọ pé ìwọ lọmọ ọ̀dọ̀ wa tẹ́lẹ̀ pé ojú àjẹ́ náà ṣe lé ẹ lọ.
Ọmọ kíni? Ṣé kò rè ọ́? Mo rò pé orí ò tiẹ̀ pé.
Àmọ́ kí ló dé Rúkà wò tiẹ̀ lè bóra díẹ̀, ó dá rárá ọjọ́ wèrè.
Ṣé bẹ́ẹ̀ yóò bá ti á lo cream kò sí ilé ayé àbí?
Ó gbọ́dọ̀ bleach díẹ̀, ó ti tó káì káì rọra máa pariwo.
Èmi ò lè bleach o, mi ò lè bleach. Ok.
Tí bá sọ, okay, ciao del del.
Sàǹsì ọ̀rẹ́ á.
Bye.
Sí ọ̀rẹ́ ọ́. Sàǹsì ọ̀rẹ́ ọ́.
Bye, má ṣe bẹ́ẹ̀, bye.
Ok.
Bye.
Sàǹsì ọ̀rẹ́ ọ́.
Jọ̀ọ́ bá mi kí mọ́mí o.
Ó gọ̀.
That girl, she's so funny.
Ó náà sọ lójú ara rẹ̀ ní wèrè.
Yeah, ọmọ ọ̀dọ̀ wa ló ti ń ṣọmọ ọ̀dọ̀ bọ̀, ó jọ àjẹ́ sọ mọ́mí wa lè lọ.
Wèrè tí ń sọ.
Ó ti ń ṣọmọ ọ̀dọ̀ ń bòmí, ọ̀gá ẹ̀ náà ló rán ní ṣàwámà. Ó dẹ̀ mọ ṣẹ́ṣe ọ̀bọ̀ tí ó jọ àjẹ́, she looks like a witch.
Àwọn tẹ̀ ọ́n ká kí tẹ́lẹ̀ ni. I don't like her as well.
Nah, nah, nah. She looks like a witch.
Because yesterday doesn't know.
Jumi,
Ṣé o fẹ́ swim ni?
Nah, I'm not in the mood for it. I want to dance.
Like seriously? You mean you don't want to swim?
èmi mò ń swim dákú. I'm not joking. Lamẹ́ríkà tí máa bẹ́ sínú omi báyìí, àwọn ẹja gan máa ń dúró ni pé yé ṣé swimmer lélẹ̀ àbẹ̀já bí ẹgbẹ́ amúkọ̀ máa wà pé ciao ciao. Yeah.
You wan swim? Eh, but mo bẹ̀rẹ̀ sí ní wonder wípé ọjọ́ wo la bẹ̀rẹ̀ sí ní rẹ́ja nínú pool?
Oh no, mi ò mí pé inú pool ẹja ń wà. You understand what I'm saying? Kò tí mo try láti kó jẹ́ odò gan, any odò, Atlantic Ocean, anywhere. Tí bá wà bẹ́ẹ̀, shark gan máa ń dúró ni. I can swim, die, as in die.
But why tó ṣe wá wọ aṣọ náà?
Ṣé mi? Kò kàn mí ò kàn tí feel like in swim ni, I just, àti pé bí ìkéré fún mi, Olympic size mo máa ń prefer. When I go like this, I come back. Mo ń swim o.
But for real, kò parọ́, anything Yetunde says is fact. Yeah, that's my girl. Eh? Eh?
Olympic size ni mo ti lè wẹ̀.
Ọgbẹ́ni ó sọ̀rọ̀ parọ́ Olympic cup, World Cup ni. Ẹ jẹ́ take care.
Yeah. Sorry. Are you alright? No, I'm fine. But seriously, like Moku.
Sorry.
No, like Moku.
Sorry.
Moku, Moku. Moku.
Sorry.
Oh my God, Moku.
Leave her alone.
Sorry. I don't.
Are you sure you're okay?
I'm fine. I don't swim in Nigerian water. Ẹ̀hẹ́n, daddy. Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Mọ́mì sọ pé wọ́n ní wọ́n bá yín ríṣẹ́ ní mọ́ṣúárì pé ẹ sọ pé ẹ ṣe, kí ló dé?
Ẹ kí ni ìyẹn ṣe kàn wọ́n?
Yeah, ó kọ́ mi because mi ò mọ nǹkan tẹ́ fẹ́ máa ṣe. So kò síṣẹ́ lọ́wọ́ yín látijọ́ yìí. So mi ò understand. So kí ló dé tẹ́ fẹ́ ṣiṣẹ́ mọ́ṣúárì?
So tí n bá ṣiṣẹ́ mọ́ṣúárì, so ṣé dandan ni kí ni yóò ṣe kàn?
But daddy, one, ó ti ń sún èmi náà tí mò ń ṣe cause mi ò ṣiṣẹ́. Then secondly, ẹni tí ò lè provide fún family ẹ̀ bíi kí náà ni.
Yétúndé, o fẹ́ sírìgún, o fẹ́ fi style sírìgún 12 months tó fi ń bọ̀ mi, àbí? Èmi tí mo bọ́ ẹ̀dá báyìí nǹkan, Yétúndé. Nígbà tí ayé dá ni mo ṣe kó mọ́ ẹ, ògùnfẹ́ méjì mo pa, mi ò ṣèrègùn fún ẹ rí o.
Daddy, kí ni reason tẹ́ ẹ ṣe fẹ́ ṣiṣẹ́ mọ́ṣúárì?
Rísì tí mi fẹ́ ṣiṣẹ́ mọ́ ni pé mi ò láìkè òkú, simple, that's all.
Ẹ like òkú. Daddy, listen, I will go and talk to the person over there. Màá sọ fún wọn pé kàn fi yín sí accident department bí tẹ́ ti máa ṣiṣẹ́ nìyẹn because ẹ̀kan lè wà nílé, ó ti sú mi.
Ṣe ti gbọ́? Yes. Ẹ ní BSc, ẹ ní anything.
Ìjọ kí ni yàtọ̀ láàrin file àti fàlì? Accident department, mortuary, death department, mortuary. Mo ní mi ò ṣiṣẹ́ bí o.
But daddy, really, láàrin èmi àti yín, ẹ mọ̀ pé kò séèyàn kankan bí. Ṣé ní BSc ni àbí ẹ lọ sí school, àbí ṣe fẹ́ lọ ẹ lọ ṣiṣẹ́ ń chamber ń gbà yín, àbí kẹ́ máa lọ bank?
Òun insult mi gan o. Ṣé ìwọ máa pé kò sòwò lọ́wọ́ mi ló fi insult mi báyìí?
Daddy, that's no point.
That's the point.
That's no, ah, Daddy, who does this? I don't get.
Please stop speaking bad English. Kí ló sọ?
Who does
Òyìnbó wèrè ló sọ. Who does this? Sóyìnbó ló sọ. Who does it? Lọ káàdì fún mi jọ. Fún káàdì fún mi kò fún kò fún ẹ̀sọ́ sí.
But daddy, I don't understand who does this. Ẹ mọ̀ pé mò ń kàwé lọ́wọ́ now.
Yẹtúndé, lọ fún káàdì fún mi.
Ṣé gàrí lẹ fẹ́ àbẹ̀lúbọ̀?
Ga sẹ́wọ́fúta kò fi kàn sí wèrè wẹ̀yìn ọ̀run ẹ̀. Ó bọ́ mi lóṣù 6 lásán, tóṣù 12 wàhálà ti dé. Èmi tí mo ṣe kó bẹ aago 2 mọ́ pa àtọ̀gùnfẹ́ tí mo há tẹ́kẹ̀wé fáwọn ará lé wa lágbàtà nígbàtà yé dáa. School uniform mẹ́ta mo rà fún ẹ, bàtà kan, sandal kan, àdéjà kan. Gàrí wá.
Alákàdá, irọ́ ló fi ń jẹ wọ́n, irọ́ ló fi lò gbà.
Hello.
Báwo ni? Junior ńkọ́?
Kò tí ì dé.
Oh shit. Fuck. Yeah, I'm okay. Kí ló dé tí ò ti dé?
Mi mọ̀.
Mo dẹ̀ mọ reason tí ó ṣe fi tètè dé.
Kí ló dé?
That guy, ó máa like ó máa kó bodyguard like 28 ni.
Wow.
Yes.
Wait to meet him.
Oh, please. He has a fiance.
No, I lost Paddy's contact. Mo fẹ́ gbà padà lọ́wọ́ ẹ̀ ni.
Oh, really? Who that? Come in. Oh my God, look at Junior.
Oh, what's
What's up? What's cracking, lucky?
What's up?
What's up? Five, man. Yo, sit down, sit down. Hey, Junior, you're so sport. Ó ti bàjẹ́, ó tún gbé drink ẹ̀ dání.
What's up, is up?
Hello.
What's up?
Hi. Ah, ṣé báyìí ò jìnnà jù fún yín?
Kò jìnnà.
Junior, kí ló tó ṣe pẹ́? Oh, mo wà sure pé bodyguard nine ló máa tẹ̀lé wa.
Mẹ́sàn-án.
Oh, I mo mọ̀, like as in bodyguard nine, nine, nine.
Mẹ́sàn-án.
It's the same thing.
What's up?
What's up, yeah?
What's up?
Ẹ jọ̀ọ́, ibo l'Ékòó lẹ̀ ń gbé, because mo fẹ́ mọ̀ yín better.
Gbé.
As in where you live.
What's up?
Yes.
Mo gbé ní Ṣógúnlẹ̀, mo tún wá ń gbé Lágége. Mo máa ń ṣọ́fù, ṣọ́tù, ṣọ́fù, ṣọ́tù.
Same.
Máa ń ṣọ́fù méjèèjì pọ̀. Bá lọ ságége, máa padà sí Ṣógúnlẹ̀.
Junior.
Torí pé wọ́n jìnnà síra wọn.
Bẹ́ẹ̀ni.
But I thought you used to stay on the island or something.
What's up?
Ah.
How is Paddy Adenuga?
What's up?
Ó ní àwọn pàdé Adénúgà, àwọn ọ̀rẹ́ daddy.
Mo mọ̀, mi ì fẹ́ fast. Kíyàn fast, kíyàn sọ̀rọ̀ fast, kíyàn yára sọ̀rọ̀. Mi ì fẹ́ fast. Gbogbo wọn wà, everybody náà wà. Ṣé tẹ́ rí àwọn ọ̀rẹ́ àwọn pàdí Adénúgà látòrí Ọ̀tẹ́dọ́lá, Dangote, gbogbo wọn pátápátá náà máa ń bá mi ṣeré nínú ilé. Tó yẹ pé àjọ máa ń ṣeré papọ̀ báyìí, tájọ máa ń fọwọ́ wẹ ọwọ́ báyìí ni.
Oh, But you know you're doing something which isn't nice.
Tọwọ́ fi mọ́.
You didn't mention my daddy. Is it because he's with Obama?
What's up?
Ah.
I meant your brother.
Ah, ó ti dẹ́ ẹ lóhùn, àbí èwo ni wọ́n gan fẹ́? Ó ní pàdí, kò sọ pé Adénúgà, ó ní pàdí, gbogbo wọn ọ̀rẹ́ ni wọ́n jọ máa ń ṣeré ni.
What's up?
Thank you, sir. Ẹ má bínú o jàre, brother. Ẹ jọ̀ọ́, school wo lẹ̀yin ti ṣe tán? School wo lẹ ti graduate?
Ó ní ya wèrè.
Ẹ ṣé.
Jẹ́ ń bá wọn gbé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Kí ló fẹ́ gbé?
Mo ní school wo lẹ lọ?
Ṣe rí, mo kọ́kọ́ lọ sí Mọ̀lété Grammar School.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ mí bẹ́ẹ̀ bí owó ni.
Junior, you don't get it. Like, no, let me explain.
Allow him talk.
No, you don't get. Junior is my childhood friend. Kò gbọ́ Yorùbá dáadáa, ó máa ń sọ Yorùbá kátàkátà ni.
Yeah.
What's up?
As in school tó lọ, the school tó lọ, British International School tó lọ.
Ẹ mo lọ yẹn náà, mo lọ yẹn ni mo lọ sí kejì. Ẹ bí wọ́n ló sọ.
Yes, kẹ́ tó wá lọ sí Mọ̀lété, ẹ tún lọ British tọ̀sán sìn.
Bẹ́ẹ̀ ni mo lọ, àmọ́ ẹ ti ń da gbogbo ẹ̀ pọ̀. Ṣe rí Mọ̀lété Grammar School gangan òun lèmi lọ, àmọ́ tóun bá ní pé mo lọ sí kejì tó sọ, mo lọ yẹn náà torí òun ò lè parọ́ mọ́ mi. Ó mọ̀ mi dáadáa, ó mọ̀ mi.
She's my is my she's they are my childhood friend.
Okay, so what course did you take in school?
As in ìgbà tó lọ sí Oxford University in London, pé course wo ló ṣe, kí ló kà, kí ló kà?
Kà.
Bóyá mass com ni, bóyá law ni, bóyá English, èwo lẹ ṣe nínú gbogbo ẹ̀?
Kà. Kà.
Junior kan sọ kà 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 látàrọ, kí ló kà lọ lọ kà lọ kà lọ.
Kà. Nígbà tí
Olówó má rọra ń sọ̀rọ̀.
Mo ka lọ́ọ̀yà.
Lọ́ọ̀yà ní lóòótọ́.
Lọ́ọ̀yà.
That's so nice. That's so nice. So, ìgbà wo lẹ wá graduate?
See, Junior just came back.
Yes.
This place, this weather is not conducive for him.
What's up?
Ah.
Are you okay?
What's up?
Yes.
Ah, Junior, Jalo.
Ah, ó ti yá jù.
No, I don't think this place is conducive for him. Is it conducive for you?
What's up?
No, weather yẹn gbóná.
Let's go. Àwọn bodyguard ti mama mi ìfẹ́ kí daddy kankan Mike máa pe daddy
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Let's go.
Ẹ ṣé o.
What's up?
What's up?
What's up?
What's up? Kí wọ́n padà.
Àbúrò ṣe gbọ́dọ̀ ṣe báyìí.
What's up?
What was that about?
Ah. What's up?
A free for drama.
Mo study lawyer. What's up? Wọ́n ní àwọn pàdí daddy àwọn. Wo àgbà tó bá máa padà wá, ṣó náà mo mọ wèrè ṣe ni, mo máa síwìn ṣe jù.
Yetunde is dramatic. Like.
Òṣì ló ń ṣe yẹn.
Alákàdá.
Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe kí a.
Irọ́ ló fi ń jẹ wọ́n. Irọ́ ló fi lò gbà.
Wọ́n sákòókò.
Alákàdá.
Iṣu náà lẹ́ ń bẹ látàárọ̀ tí mo ti fi ń sílẹ̀.
Alákàdá. Alákàdá. Ohun tó tó níyàn.
Mọ́ ọ bọ̀. Ṣé mo sọ fún ọ? Ṣé mo sọ fún ẹ?
Èso ń bẹ̀.
Kabiru.
Èso ń bẹ̀.
Kébì.
Èso ń bẹ̀.
Bó o ní tó ti kó omi wa.
Bọ́tà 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 bọ́ọ̀ì bọ́ọ̀ì. So mo gbé tó ṣe stealing by trick ni. Kí ló ṣe tó máa gba owó lọ́wọ́ ẹ̀ tó ní ṣiṣẹ́ tó gbé fún ọ?
Ah, a ní gbogbo ètò tí ẹ ń sọ dùn ẹ. I asked this idiot, this imbecile, to come to my school. Kó ṣe bí ọmọ Mike Adenuga, mo dé tó pé ẹni tó ní glow. Ṣé o mọ̀ pé lẹ́nu? What's up? What's up? What's up?
Yétúndé.
What's up?
Yétúndé, máa ń bomi lè bo ibú ẹ̀ ń kí jù. Njẹ́ òjò
No, you don't understand. O tún wá sọ pé Mike Adenuga ń gbé ní Agége. Sórí pé lórí burúkú èmi ò tiẹ̀ lọ ẹjọ́ tí mo fẹ́ bá rò.
Ọmọ tálákà wèrè kò polówó tọrí fámìlì wọn wèrè.
Ó mọ ohun tó dùn mí jù, bí mo yẹ kọ́kọ́ rí ẹ Sùrájù, mo ti rò pé ah, látijọ́ tí mo ti mọ̀ ọ́, orí ẹ máa pé o máa lọ́pọlọ torí pé orí ẹ tóbi.
Ẹ̀yà tó yẹ.
Sọ nígbà tí ó wá padà sọ̀rọ̀ mi báyìí, mo wá rí i pé orí ẹ ò pé rárá, ò ní ọpọlọ. Òun tí mo ti rò pé kò lọ́pọlọ, ìwọ ò tún lọ́pọlọ tóun. Ẹ ṣé wọ́n bí òun pé irú businesses wo, ẹ irú òwò wo lájọ dàpọ̀ tó fi di pé ó ń gbé iṣẹ́ fèmí tí mi fi ṣe? Ṣé bí olórí burúkú ẹ, olórí burúkú ẹ tí wọ́n mú wa, ṣé bí jẹ́jẹ́ mi ni mo jókòó, ibi tí mo jókòó sí náà rè tó wá bá mi, ibi tí mo jókòó sí rè tó wá bá mi, tó ní wá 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 o, wá bá mi lọ sí ọ̀dọ̀ àwọn o ní school àwọn o.
Useless.
Olórí burúkú.
Silly ass. Ṣé 3,500 ó jẹ́ ọmọdé owó ni?
Àní kan tó dùn, mo ti ṣe mistake, wọ́n ní mi ò bá wá pè lọ.
Ah, set. Set.
Àní òmò kan tó dùn mí jù, mo tún wá sọ fún pé tó bá débẹ̀ kó sọ pé British International School lòún lọ, olórí burúkú ní Mọ̀lété Grammar School.
Ẹ ṣe máa ṣe parọ́, ọmọ tó bá parọ́ àjálè.
Iṣẹ́ kí ló iṣẹ́ tó lọ ṣiṣẹ́ ẹ̀rọ kan olórí ibú.
Tóun sọ fún mi pé kémi sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ìyá àmàlà tó máa kú sí rè.
Ẹ wo, I don't have anything to say to you.
Kò ní dáa fún ẹ.
My darling, I work for my money.
Máa bomi là kò gbọ́ yẹn.
I freaking work for my money.
Máa bomi là.
Right now, I'm going to freaking collect my
Ó ti kí jù, ó kí jù. Ó kí jù, máa bomi là.
I work for my money.
Bàbá bí da lù ú.
Kébi.
Sọmílá sọlẹ̀.
Kàbírù tí bá sọ́lẹ̀ káyé mi máa dà.
Sọmọ kórìí ẹ̀mí mi ló ti ń.
Mọ̀tálá èsù làyẹ̀ wà.
Sọmílá sọlẹ̀.
Àyàlẹ̀ sí wà.
Yé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Látòdé ní dẹ́dẹ́ lọ.
Ọ̀sẹ̀wọ̀n, ọ̀sẹ̀wọ̀n.
Láti òní lọ, ẹ gbọ́dọ̀ wá sọ́dọ̀ wa wá gba fùfú mọ́.
Ọ̀dọ̀ yìí nìkan ló ti ṣe fùfú.
Ẹ lọ máa gbà lọ́dọ̀ Ẹ lọ sọ́dọ̀ ya Ẹ lọ sọ́dọ̀ ya bàbá.
Wọ́n lọ ọ̀dọ̀ ya mọ́ rí. Wọ́n lọ ọ̀dọ̀ ya mọ́ rí.
Ọlọ́run ti mú ẹ ní fùfú ta lè ṣe yín. Àwọn kọ́sítọ̀ yóò lọ ajú mi lọ jẹ fùfú. Wọn ní fùfú jẹ mọ́.
Orí ẹ burú ni. Orí ẹ burú ni.
Olórí
Wọ́n máa lọ kó wálé wọn lọ.
Má wọrí, má wo mi.
Dàbí ti dà kí ni? Kí ni?
Wá kóṣù 8.
Wọn bí yẹ èrè. Wàá gbé kí ni lọ?
Ṣáájú gbẹran.
Àbọ̀ ń dí ẹ̀ ni. Mo lè gbọ́n ń dí ẹ̀, orí ẹ̀ burú ni. Àbórí yín burú ni.
Yeti yeti.
Baby.
Hey baby. How are you? Báwo ni?
Mo wà okay.
Wá, dúró, dúró. Ẹ Yétúndé, mo fẹ́ kó ṣe mí lóore kan ni. Ṣó possible kò ń lé kó má sọ anything?
Ah, bíi ti báwo?
Nǹkan tí mo sọ òye ẹ̀, kó má sọ anything nípa ara ẹ̀. Ní sọ̀rọ̀, ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn friends mi wà nílé pẹ̀lú àwọn girlfriends wọn. You know, ẹ̀mí wà nífẹ̀ẹ́ kó jẹ́ wípé bóyá wọ́n máa sọ too many things lójú wọn.
Okay, I understand you. Oh, you don't want them to know about me.
Àmì ìfẹ́ kọ́ mọ̀ pọ̀ Yankee ni ẹ́, wọ́n máa rò pé bóyá mo ti náwó púpọ̀ kan lọ́wọ́. Ṣé ó yẹ ẹ́?
All right, no problem.
Deal?
Deal, but tó máa lọ béèrè question lọ́wọ́ mi.
Wọn ò ní béèrè, àwọn gan ò ní béèrè. Wọ́n máa bẹ̀rù ẹ because you are too beautiful. Àdìpá àwọn ìyàwó àwọn ọ̀rẹ́ mi ò fine, ìwọ ló fine jù. Yeti yeti.
So I should not talk, I should just greet them.
Just greet them and keep quiet. Oh, ní ṣe jù yẹn lọ.
Just you're very naughty boy.
Please go inside.
Ah. Pàdé àkó ewu ọmọ, àkó ewu ọmọ, àkó ewu ọmọ, Ọlọ́run á wò ó.
Okay. Màá pè ẹ́ later. Ọ̀rẹ́.
Kúnlé bímọ o. Ọkùnrin mà ló tún bí.
Again.
Ah, àfi gbàgbà tó bí omi, mo ti ẹ̀rọ kó máa dúró lórí ẹ̀. Àfi gbẹ̀.
Tàbí ló Kúnlé bímọ ni.
Kúnlé bímọ. Kúnlé bímọ. Kúnlé bímọ.
Ẹ mo ti gbọ́, ìwọ ló kàn, ló ti gbọ́.
Ẹ kò tètè yá múra sí. Anyway, meet Yetunde.
Hello.
My sweetest. That is Bayo. And this is Sukanmi. Ìyàwó ló ẹ meet.
How are you?
Hello. Good afternoon. Thank you.
Wá, oríire ńlá nìyẹn o, tọmọkúnlé. Ó wá mọ nǹkan tó máa ṣe fún mi. Sórí nǹkan tó gbélé náà yẹn, ó ti ń ta pàràpàràpàrà látẹ̀kọ́. Báyọ̀, ó fẹ́ràn oúnjẹ kú.
Hello?
Iṣẹ́ ni o. Ó dẹ̀ jẹ́ gbogbo ẹ̀ náà kò hàn lára ẹ̀.
Hello?
Kò di dandan.
Hello. Ah, no, má ṣe yẹn fún mi, má ṣe yẹn fún mi. No, economy ti wà okay. Ah, business class báwo? Ah, no. Ìṣẹ́jú mélòó mo fẹ́ lò ń bẹ́? Ọjọ́ mélòó ni màá lò? Ah, ah. N máa padà o, Kúnlé ti bímọ, ọ̀rẹ́ mi bímọ, so máa ní láti padà láti wá. A máa ṣe gbogbo fàájì ní sómi ò lè pẹ́ rárá.
Ọjọ́ Monday.
Amẹ́ríkà. Ah, kí ni ewé lólówó? Ó fìyẹn lẹ̀ jàre.
Ọmọ business class.
Amẹ́ríkà ti dílé tiwa, ẹ̀já fìyẹn lẹ̀, máa ní láti padà. Economy kí ni? Economy ni kò bú òkú tiwa, okay. Yeah. Ó ọ̀rẹ́, èmi máa ń sá lọ ní weekend o.
Ẹ kò sí wàhálà.
Uncle, ṣé ẹ̀yin ní Súnkànmí?
Yeah.
So ẹ̀yin náà máa ń travel?
Kí ló rí?
Ẹ̀yin náà máa ń travel. Eh? Anyway, yeah.
Really? Èmi náà máa ń travel gan.
Ìlú wo lẹ máa ń lọ?
Amẹ́ríkà yẹn náà ni.
Amẹ́ríkà? Really? Ibo lẹ máa ń lọ l'Amẹ́ríkà mẹ́ẹ̀? Àbẹ́ ẹ léèyàn bẹ́ẹ̀ àbí ó ní particular place tẹ máa ń lọ ní Amẹ́ríkà?
Ṣé mi?
Ẹ̀yin náà lẹ ń sọ̀rọ̀.
Ṣé tí mo máa ń lọ?
Ẹ̀yin lẹ ń béèrè question ni mo ṣe ń ní ibo lẹ ń lọ bẹ́ẹ̀.
Okay, like ibi tí mo máa ń lọ l'Amẹ́ríkà. New York to be precise.
New York.
Side bó ń bẹ̀ gangan.
Lérí àwo ní New York?
Tẹ́ bá ti wọ plane tó bá ti sọ yín sí airport l'Amẹ́ríkà, tó bá ti wọ Amẹ́ríkà bẹ́ẹ̀ kàn máa yà sọ́wọ́ ọ̀tún ni. Tó bá ti wáyé ẹ máa lọ, ẹ máa rí àwọn mọ́tò, àwọn ilé kan wà, bungalow wà, three story, four story building. Ẹ máa rí àwọn òyìnbó tán pọ̀ gan-an tó máa ń sọ òyìnbó, ẹ ti máa rí ewé.
Ewé gbígbẹ.
Rárá, kò ń ṣe gbígbẹ, tútù ní flower, torí wọ́n máa ń water flower wọn lójoojúmọ́.
Oh, sorry sister, tí ẹ bá fẹ́ travel, airline wo lẹ máa ń bá lọ ná?
Tó bá yẹ pé first class, máa ń tẹ̀lé aero contractor. Aero contractor.
Aero.
Contractor, aero, aero contractor.
Jọ, má bínú, tó bá yọ he iwájú ẹ̀ kúrò nǹkan.
Ẹ̀rọ.
Mo ti jẹ́ dúró, mo ti jẹ́ dúró. Tí ẹ wo trailer park wà lẹ́gbẹ̀ẹ́ kan báyìí.
Lóò kò ṣe trailer, àwọn bọ́ọ̀sì ńláńlá ni.
Bọ́ọ̀sì ńlá bíi bọ́ọ̀sì Èkó bí náà tọkàn mọ́ ní báyìí mọ́.
Bíi mọ́lù.
Bíi BRT.
Spain, ẹ ti wá bẹ̀rẹ̀.
Ọ̀rẹ́, Ọlọ́run mi ò lè sọ bọ́lọ̀ ṣe ṣoore ńlá fún ẹ tó. Ìyàwó ẹ yìí, Ọlọ́run fún ẹ gan ni olóríire alálùbáríkà tó tún wá lajú, ó mọ̀lú.
As in Charles, your friends, oh, kì í sọ fún mi pé wọ́n travel. I was thinking you don't, you move with Nigerian guys that don't travel. Wọ́n try.
Charles, Charles, tó bá ń gbọ́ stupid and idiota.
Lady, ó wà òkè gan. Ó kò ti ṣẹlẹ̀ immediately kò ní bẹ́ẹ̀ ṣe. Yorí bó ṣe wọlé tó ti introduce ẹ̀ sí wa níbo tó. Ṣẹlódìn rèé asúẹ̀rọ̀mí ní India, mo ṣàwùjọ ẹ̀ pé ó dàgbò mo ti rójú ìrìn ní India, òun ẹgbẹ́ ẹ̀ẹ́dẹ́ India ni.
Ẹ̀yìn ibi tó ti máa ń tan oúnjẹ India báyìí, tó máa wá wà lórí kẹ̀kẹ́, tó máa dé fìlà àkótó báyìí.
Ọ̀tọ̀ yóò ti gbọ́, yóò ti gbọ́. No, ọ̀rẹ́ mi ò mójú lọ sọ́jà, ò mójú lọ sọ́jà wèrè. Ẹ̀yọ́ ò lọ sí China rí.
Mo ti débẹ̀.
Baby, Togo nǹkan.
Ìbọn ilé ìwé lè lọ Togo à, àwọn olè ráyè Togo.
International náà ni ó lè lọ.
Jesus Christ. Má bínú, má bínú. Ọ̀rẹ́, ṣó mọ ọmọ ìtẹ́lẹ̀ yìí?
Mi mọ, irọ́ ni. Ó ṣe lóhùn gbogbo ọlọ́kadà ní.
Ẹ̀rọ.
Ẹ̀rọ contractor.
Olóyìnbó pọ̀ bẹ́ẹ̀.
Charles, Kylie, ibo là ń lọ?
Mo ń lọ lé mi.
Kí ló dé? Ṣebí I thought we talk about me spending the weekend here.
Weekend where?
Yeah.
Níbo? Yìí bàjẹ́ lè dádì ẹ̀. Ṣé bí mo bẹ̀ ẹ́ kó tó wọlé? Mo bá ẹ sọ̀rọ̀, mo forúkọ Ọlọ́run bá bẹ̀ pé kó má sọ̀rọ̀ ní àbí mi ò bẹ̀ ẹ́?
Bébí mi ò sọ̀rọ̀ náà.
Èyí tó sọ yẹn ò kí ń sọ̀rọ̀.
Má bínú.
Ẹ ó wọlé, òbẹ̀ ní sọ pé ẹ máa wọ aero contractor lọ sí London. Aero contractor lọ London. Ah! Ohun tó bá di London wàá tán lẹ. Kí ló tó wọ́n òfurufú?
Má bínú.
Lycon kò kí ń lọ sí London. Ẹ LCC ò ní airline tó lè gbé ẹ lọ.
Má bínú.
Ó bẹ̀rẹ̀ ní dún kọ́tọ̀kọ́tọ̀ ní ibùdó ẹ̀bẹ̀ tó bí kò má sọ wọ́n ṣépè fún ẹni. Wọ́n ṣépè rọ fún ẹni.
Má bínú.
Kí ló pè mí sí? Kí ló pè mí?
Ọkọ mi.
Tí n bá tún gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu ẹ, tí n bá gbọ́ ọ lẹ́nu ẹ débi kan, máa gbá etí ẹ, ó yá, bọ́ síta.
Dúró.
Get out!
Baby, baby, wá. Okay, dúró, baby, dúró. Ó dá, má bínú. Okay, jẹ́ ká padà lọ sínú ilé láti lọ sọ fún wọn pé ẹrù kan. Jẹ́ n sọ fún wọn pé ṣàṣàǹgì first class ni. Ìyẹn make sense, má bínú.
Ṣàṣàǹgì first class ló wọ̀ lọ sí London?
Sorry, business class, ṣàṣàǹgì.
Kò ń lọ Dubai?
Kò ń lọ Dubai.
Ẹ mọ̀ ń béèrè lọ́wọ́ ẹ ni. You are a bloody liar. Get out.
Má bínú. Ó dà, baby, ó dà, wò, gbọ́, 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 baby. Jọ nítorí Ọlọ́run. Tó bá dẹ̀ ti change mind ẹ̀, ṣó máa pè mí?
Máa pè é, máa pè é, máa jẹ́ kó gbọ́. Immediately máa pe nọ́mbà ibi kó máa bọ̀.
Baby, ó mọ̀ mi ò fẹ́ kó pẹ́ kó tó pè mí so that another lucky guy ò ti ní gbà mí mọ́ ẹ lọ́wọ́.
Ah, another lucky guy nǹkan ti máa dúró díẹ̀ ń ta.
Níbo?
Water, water.
Kò séyàn.
Wo bí ẹgbẹ́ ń bẹ̀ yẹn wà ń bẹ̀ ń dúró díẹ̀. Ó ń dúró díẹ̀, get out!
I love.
Get out!
We can
Get out! Irọ́ ọ̀jì, onírọ́ òṣì. Parọ́ ju tájù lọ, àfirọ́.
Má bẹ̀rù, má fòyà, àwa ti kidnap ẹ. Bó ṣe ń lọ nìyẹn, máa gbọ́, kidnapper làwa, iṣẹ́ táwa yàn láàyò láti máa ṣe nìyẹn. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Ò ní problem. Wọ́n ti sọ fún wa pé ọmọ olówó ni ẹ. Popsi America, relax, Popsi America náà wà. Ṣó ti yẹ? Mi fẹ́ kó tú nǹkan sí lára ni, tí bá fẹ́ kó tú sí, màá ti tú sí tipẹ́. Bá sọ̀rọ̀.
Ṣé kí n perforate ẹ ni? Gbóòórùn ẹ wò, ṣó rùn? Ó yá, bá a sọ̀rọ̀.
Pé bàbá, ṣó ti yí ẹ? Máa fún ẹ láago kó pé bàbá. Wọ́n ti sọ fún mi pé èèyàn bá mà ní wọ́n. Mi rẹ̀ fẹ́ kí n jiyàn lórí ẹ̀. 1 billion lówó tiwa, ₦1 billion.
Billion naira.
Mo èso nìyẹn.
Ọkọ ẹwà ẹ̀jẹ̀ sọ̀kan fún mi.
O lè sọ̀rọ̀ sẹ́mi létí.
Àbó tó ń yiri ẹ̀ wo ni.
Ṣé rí wọn kì wọ́n máa misinterpret mi ni.
Àwọn wo nìyẹn?
Àwọn èèyàn ní ẹ mọ Abuja Obama tí mo máa ń sọ ni ẹ mọ pé Obama tó máa ń talẹ̀ l'Abuja, mo máa ń sọ̀rọ̀ wọn ni pé wọ́n nice.
Bàbá ti Nàìjà ń bì.
Bẹ́ẹ̀ ni.
Ah, gbogbo Abuja nìyẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn ni mo.
Àwọn fọ́ọ̀bù Jẹ́gẹ́dẹ́, kí lọ́mọ yìí ń bá mi sọ?
Ìbọn ní Yankee ló ti wá ní state.
Bẹ́ẹ̀ ni sir, Ọ̀yọ́ State ni wọn ò gbọ́ ní dáadáa, Ọ̀yọ́ State.
Gbẹ́nu sóhùn, kí ló ṣe ẹ́? Ṣó mú gbó, ṣó mú gbó wọ ọmọ yìí?
Ẹ má bínú.
Ah, Yétúndé Animaṣàwọn àbí kí náà porúkọ ẹ̀, ṣó ń wọ wèrè ni?
Rárá sá, bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe ẹ́? Ṣé bá sọ fún mi pé Akon ló wá ṣe MC jọ bẹ́ẹ̀dì ẹ ni?
Àwọn ọmọ jẹ́ nìkan tí mo ń sọ wọ́n máa ń ṣe mí gbọ́ ni, wọ́n máa ń ṣe mí gbọ́. Mo ní mo lọ ra búrẹ́dì lóṣòdì, mo rẹ́ MC Oṣòdì, wọ́n fún mi.
Gbọ́ blow àbọ̀ wọ wèrè ni.
Bẹ́ẹ̀ ni sá.
Kí ni MC kan Akon tó ń kọrin láti Yankee? Kí ló ṣe ẹ́? Ṣáwájọ́ bọ̀ ni?
Kì í ṣọ̀bọ̀ sá.
Jẹ́gẹ́dẹ́, bọ́mọ yìí sọ̀rọ̀ kí tó ní kò tú sí lára.
Ọbọ̀njọ́ ló
Ẹ jẹ́ sọ̀kọ́ fẹ́ nìyẹn. Ṣé pé
Transaction ₦10 million tó sọ pé bàbá ẹ̀ sọ sínú àkáǹtì nǹkan, Yorùbá àgbọ̀ ni.
Orin ni.
Orin ni. Ó jẹ́ Wizkid.
Rárá.
Jẹ́gẹ́dẹ́, máa bínú.
Máa perforate ẹ o.
Ẹ má pa o.
Fine girl.
Ẹ jọ̀ọ́.
Tó fẹ́ jẹ́ ń ba fine girl jẹ́ ni.
Ẹ ní sórí burúkú.
Mo bọ́ ṣe máa bá wọn sọ̀rọ̀ báyìí báyìí.
Ètúndé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
But seriously, tá a bá ń sunkún àmàríran ọ̀hún. Báwo ni kinní yẹn ṣe ṣẹlẹ̀ náà?
Ṣé mi wá jẹ́ àtinúmọ̀ràn? Òun ló mọ nǹkan tó lọ kó sí. Ṣèbí òun ló ti lọ parọ́ àbọ̀ tún lọ parọ́ mi àbọ̀ yóò lọ pa gan ni àtẹ̀mẹ́ta fẹ́ sọ nú ẹ̀. Wọ́n dẹ̀ ti kidnap, wọ́n ti kidnap ẹ̀.
But mi ò understand babe yẹn, ṣó mọ̀ ṣá. Why tó máa ń parọ́ bẹ́ẹ̀ yẹn? Èní bàbá òun ọ̀rẹ́ Obama, ọ̀la England lòun ti lọ sí school, ọ̀túnla bàbá òun ló ní National Theatre, bàbá òun ló ní International Airport, bàbá òun ló ní Cambridge. You know, I don't just understand her.
Ẹ̀yin náà ló lè rí tàn jẹ, kò kúkú lè rí mi tàn jẹ. Ọlọ́run lẹ kọ́kọ́ gbàgbọ́.
Mi ò believe ẹ pé Ìbàdàn yìí ilé àwọn parents ẹ̀ ń gbé.
Ṣe bẹ́yìn lórí tàn jẹ.
What's happening at the girls' club?
Pàdé ẹ̀!
Party me!
Hot gist wà lẹ̀ fún ẹ. Hot gist tó gbóná báyìí ó ń hó.
Tell me about it.
Wo ọ̀rẹ́ yín tẹjọ́ máa ń kó bulldog kiri tẹ́ máa ń ṣe testing beer. Yétúndé, wo wọ́n ti kidnap ẹ̀, ó ti tún lọ parọ́, wọ́n ti mú.
She's joking, right?
No, she's not.
How?
Wọ́n ti kidnap ẹ̀ lóòótọ́. Ó ń láti pè wá ní pé ká bá wọn pa àwọn parents wọn. Àwọn yẹn dẹ̀ ń béèrè fún ransom. Well, ọ̀rẹ́ ẹ̀ ní bí àwa lè help ẹ̀.
How? When? Báwo ló ṣe ṣe? Ṣé wọ́n ṣáà ní ṣe nǹkan kan fún ṣá? Because.
For your information, tí àwọn òbí ò bá sọ $1 billion, billion naira or dollars.
Wọ́n ní ká lọ mú owó wá, tọ́ba mú wá báyìí.
Wọ́n máa pa.
But owó lè jẹ́ big deal sáwọn parents Yetunde, that I know. So kó jọ kó má get hurt there like.
No problem. Ọ̀rẹ́ ẹ̀ ní bí àwa help ẹ̀ láti sọ ₦1 billion.
Okay, how much are we talking about here?
Oh, didn't you just hear me?
Àbọ̀ ògbọ́n kan tó ń sọ fún ẹ ní ₦1 billion.
Who asked for that ridiculous amount of money in Nigeria?
Kidnappers.
Níbo ni káwọn parents Yetunde ti rí? Like, tó bá tiẹ̀ ṣe jẹ́ bí 100 million, wọ́n sì lè ṣe, yes. Bó ló ti fẹ́ rí wọ́n? But you are always joking.
Hey, 100 million my foot.
Oh, I don't like something like this. Wait, but it's not funny. This is not nice.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tó ń jọ mi lójú ni wípé kí ló dé tó fi jẹ́ pé Yétúndé ni wọ́n gbé? Ṣé èèyàn mọ ẹ̀kọ́ tó wá kí lọ́lọ́ ṣe máa ń ṣe kàwá yìí náà pẹ̀lú kọ́ni sọ́ta wáyé kọ́ wá gbé ọmọ akọ́ni máa bèrè 1 billion nígbà tí fẹ́ rí? Mi ò lè rí 50 years kí n má jẹ́ rárá, kí n máa dáwọ́ jọ 50 years, mi ò lè rí. Àjọpọ̀ lọ́wọ́ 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 akọ́ tó ṣe wá lánàá báyìí, káàdì 100 naira tí wọ́n rà sórí fóònù mi, mo fi pè wọ́n. Nígbà tó tán, mo bẹ̀ sí flash wọn, mo bẹ̀ sí flash wọn, wọn ò gbé fóònù mọ́, wọn ò lè pè mí padà. Nígbà yà wèrè dé ọjọ́ ọmọ gbé kí mo 1 billion wá. Èmi ò lówó lórí fóònù o, mo ti flash wọn, wọn ò gbé fóònù o.
Ó ti tó, mọ́mì, ẹ má sunkún mọ́. A máa rí lágbára Ọlọ́run.
Wá, ṣó ìyọnu àbí òwò wèrè? Oníkà pé gbogbo èèyàn látẹ̀kùn àti pè wọ́n. Ṣé òun wa ṣeré ni? Má tú sí ẹ lára o, má tú sí ẹ lára, kò jẹ́ kó rí ẹ pé bá sọ̀rọ̀, kò jẹ́ kó yé ìyá ẹ̀ borí ẹ yí.
Kó tiẹ̀ pè, kò sówó lórí fóònù kankan rárá mọ́.
Ẹ ṣe ká fún yín ní fóònù kẹfì.
Ṣé wọ́n lówó lórí fóònù tó lọ́wọ́?
Èmi lówó lórí phone. I have credit on my phone.
Ah, wo bí Ṣọlá tá ń sọ̀rọ̀ ẹ̀, kì í ṣe àwọn tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ ṣẹ́jú 3 o.
40 ló máa ń lò.
Wọ́n máa ń sọ̀rọ̀ tó máa ń gùn.
Àní ẹgbà kìíní yìí, bàbá Yétúndé.
I have credit on my phone. Mo ní credit lórí phone mi, about ₦26,000 or something. Ó ṣì wà lórí phone mi.
Ó jẹ bonus ẹ̀ máa ń jẹ lórí fóònù yẹn ni.
No, ẹ gbà.
Àlọ́ lòun ní two
Ṣé ìbéèrè mo ṣe lówó bákan náà gbé bákan gbé 26,000 lórí fóònù yẹn?
Ẹ jẹ́ àṣì manage 260.
Owó pension mi ò tó. Gbà.
Báwo ni wọ́n ṣe jẹ́?
Lórí burúkú.
Zero.
Ah!
Ẹ gbé sókè sà.
Mo jẹ́ ti ń gbàjà, o ti wá, o ti ń bọ̀, o ti ń sáré wá.
Ẹ yọrọ bàbá mi.
Sísí mi, ẹ máa fi tiyín sí tòsí o.
O ti wá, o ti wá, ọ̀yá, báwo ni?
Torí two hundred naira ò lè
Ó zero lélẹ́yìí o, ó gé sí méjì ni o, zero ni o. Zero lélẹ́yìí, ó gé sí méjì ni o. Ó tẹ̀.
Mo ti tẹ̀ sá.
Gbà, ó ti pé. Yí padà kí ní áńgẹ̀lì bọ́lẹ̀ yẹn o.
Ṣọ́ ti ń sọ̀rọ̀?
Yeah, it's ringing. Oh,
Bá mi dé fóònù mi o.
Alẹ́ ẹgbà, wọ́n ti ń sọ̀rọ̀.
Hello.
Hello, ta ló sọ̀rọ̀?
Èmi bàbá Yétúndé ni, mo yá fóònù ní owó tán lórí fóònù mi ni.
Bàbá Yétúndé, ẹ já wèrè ni. Kí ló ṣe yín láti bí ìjẹta láti expect yìí kọ́ yín? Kí ló ṣe yín? Ṣe sọ́dọ̀ ọmọdé ni owó yẹn ń kọ́?
Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Níbi tá a bára wa níbi Òdua tó Òdua ọ̀rọ̀ lájọ ń sọ yìí, ẹ jẹ́ àṣọ èmi ò lè rí 1 billion bí ẹ ta gbogbo family wa mi ò ká. Ẹ wo, mo ṣẹ̀ṣẹ̀ ríṣẹ́ sí mọ́ṣúárì ni, mọ́ṣúárì attendant ní mi, oṣù kejì rèé, 11,800 ni mo gbà.
Ìjọba ò jẹ́ sanwó.
Bí mo ta gbogbo òkú mọ́ṣúárì kò ká 5 million, ká sì wá sọ 1 billion.
Bá ń sọ fún wọn pé fùfú 1,000 ni mò ń rí tà lóòjọ́.
Ìyá ẹ̀ ló ń sọ̀rọ̀, ìyá ń fùfú fùfú ní yẹn ń ta. Ṣé ẹ rí section tí mo ti ẹ wà, section tó yà wẹ̀, accident section ni. Wọn kì í claim òkú mẹ́.
Ah, wá, èmi ò kó gbogbo yẹn jẹ. Ó ṣiṣẹ́ ní mọ́ṣúárì, kò ṣiṣẹ́ lẹ́ni wí ẹ̀. 1 billion táwa béèrè fún ni kò lọ sọ fáwa. Ṣó ya wèrè ni? Màá tú sọ́mọ ẹ lára o, màá tú sí lára, kò jẹ́ kó yí ẹ àbó ya wèrè.
Ẹ bá mi tọ́jú ẹ̀ka kòkòrò ṣe Yétúndé o. Ó láìkí oúnjẹ ẹfun onífùfú ẹ̀ kó máa jẹ dáadáa.
Spaghetti ló máa ń jẹ, daddy.
Fùfú ló ń jẹ, èmi mo bí, èmi mo bí. Ẹ gbọ́, ẹ gbọ́, fùfú ló ń jẹ, fùfú, ọbẹ̀ ńlá tàbọ̀gbọ̀nà tó bá wá wọ́ ọ̀sẹ̀ bá wẹ́gùsí fún un. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Gbẹ́nu sọ̀hún, kí ló ṣe? Wọ́n sọ fún ẹ bá àtọ́jú ẹ̀ ni. Ẹni tí ló bá fẹ́ jẹ làwọn ń fún un. Ṣó ti yí ẹ? Owó tiwa ni kò bá wa lọ san síbẹ̀. Owó tiwa, owó 1 billion yẹn làwọn need.
Ẹ jọ̀ọ́, ẹ ṣoore kan fún mi. Tí n bá gbìyànjú sí, màá sáré round, màá wá 1,500, màá ra káàdì, màá send ẹ̀ sórí fóònù yín kẹ́lẹ́ mọ̀ pé mo serious.
Ìyálàyà pọ̀pùsì yìí, kí ló ṣe yín? Ṣé àwọn lẹ́ ń bá sọ yẹn? Ẹlẹ́bi fi wá ni. Ok, mi ò fẹ́ bá yín sọ̀rọ̀.
Ojú àwọn màtíkọ́tì màtíkọ́tì èlò níwọ̀n ní lọ́wọ́ báyìí.
No, relax.
Ìwọ̀nba owó tó wà lọ́wọ́ mi mo ti fi rẹ̀ gẹ́ tí máa fi jẹ́
Èmi ní 700 lọ́wọ́ báyìí.
Hey, calm down, calm down. Don't worry. We'll sort it out.
Bóyá kèmí fún wọn ní ₦100,000 kan fi ránjẹ sílé náà àbí.
Ẹ sọ̀rọ̀ kan sí ẹni kí ni 100,000. Ah,
No, daddy, kò lè tó léyìí. No, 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 no.
100,000.
Kò lè tó yẹn.
Àti ìwò àlè fún ẹni.
Sí mi, ẹ̀yin lẹ́
Èmi ni ẹ ṣe sà, ẹ ṣe gan.
Ọgbọ́n tó bẹ̀mí sọ ni.
Dúró náà, dúró, jẹ́ n confirm.
Káàdì 1,500.
Jẹ́ kí n confirm. Nọ́kò, nọ́kò, come over.
Yeah, I can hear you, over.
Jọ, ṣé owó yẹn ti wọ àkáǹtì wa ń bẹ̀ yẹn?
Ọmọ, kò sí ọ̀kan bí wọn ti sanwó ṣọ́ọ̀tì kówó yẹn wá náà ni.
Àárín nǹkan kan o, ò ti pa ẹ́.
Ẹ gba owó ẹ̀ gbọ́dọ̀ fọmọ ẹlẹ́kẹ̀ gba owó wálé o.
Tábà ti rówó, a máa finish ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Kí lórí ẹ̀ wà bẹ́ẹ̀, correct.
Jẹ̀gbà gbé ẹ̀jẹ̀ àbọ̀lọ́dún wọ́n á bá tú sí yàrá rẹ̀, ó jẹ́ wẹ̀rẹ̀ ni.
Ó ṣe mí pé kí n perforate orí ẹ̀ wọ ara ògiri yẹn.
Ẹ tí wọn pé jẹ́ kí n fọlọ́run bàbá ẹ̀ wọ ọkùnrin yẹn máa ná iṣẹ́ ṣáájú mi.
Màá ní kó tú sí ẹ lára àbí kí n tú sí ẹ fúnra mi ni? Ṣé ò wọ wèrè ni? Ṣé ò wọ wèrè ni?
Ẹ jọ, ẹ jọ. Yé.
Gbá ojú ẹ̀ fún mi àbọ̀lọ́dún.
Yé.
Alákàdá, irọ́ ló fi ń jẹ wọ́n.
Tó lóyún alákàdá.
Sorry, sorry.
Alákàdá.
Sorry. Okay, let's just carry on. Sorry.
Yetunde, I want you to listen to me very carefully. Ṣorí, òjò tó rọ̀ sí ìrèké, òun ló rọ̀ sí ewúro. Orí ewúro ò burú o. Bẹ́ẹ̀ ni kò gbàbọ̀dẹ̀, ó gba kádàrá bọ́lọ́run ṣe dání. The truth is, ẹni tí ò lówó léni, ó lè dẹni tó ń lówó lọ́la o, tí kò bá ti dọ́lọ́run lẹ́bi. Kí ló dé tí wọ́n ń dọ́lọ́run lẹ́bi?
Dọ́lọ́run lẹ́bi. I don't know, I don't understand.
For Jesus' sake, be real. Stop being fake. Yetunde, òkú ò kí ń farapamọ́ fẹ́ni tó bá máa sin. Listen, I want you to reveal your true personality to me. Jẹ́ kí n mọ bó ṣe jẹ́ gangan. Kò ń ṣe bó ṣe lérò láti jẹ́. The truth, that is what I want to hear.
Okay. My name is Yetunde Animashaun. I'm in my late 20s. Ọmọ Ọ̀yọ́ State ni mí. Ìbàdàn náà bí mi sí, ibẹ̀ mo tẹ̀ dàgbà sí. Mọ̀lété to be precise. Security ni daddy mi. Kó tó di pé àwọn armed robber wá rob níbi tí wọ́n ti ń ṣe security tó ń yìn wọ́n bọ̀ lápá. But now, mo ń ṣiṣẹ́ ní mortuary. Mummy ń ta fùfú níbi ìsàlẹ̀ street. A dẹ̀ tún máa ń gbé síwájú ìta lẹ́nu. Àbúrò méjì ni mo ní. One sister and my late brother. Ó kú ní last year due to my fake life. It's not my fault. Atálíkà gan. Atálíkà ju èkúté church lọ. Àmọ́ nǹkan tó ń dùn mí jù ni wípé àwọn òbí mi méjèèjì, they are not helping matters. Wọ́n tún máa ń ya ayọ̀ òṣì nínú iṣẹ́.
Stop it. Stop it! Yetunde, ó má tara àwọn òbí ẹ ṣe Ọlọ́run.
Oh.
Ṣé o rò pé irú situation tán wà yìí, ṣé o rò pé ó dùn mọ́ àwọn náà ni? Kò dùn mọ́ wọn. Wọ́n gba kádàrá bọ́lọ́run ṣe dá wọn ni. Torí kò sí ohun tó fẹ́ bọ́lọ́run fà. See, the truth is, gbogbo olówó, gbogbo ọlọ́lá tó rí lẹ́ni, they all have their past and they all have their stories to tell. Kò sọ́lọ́lá tó rí lẹ́ni tí ò go through wàhálà. Pastor Adeboye has his own story. Wole Soyinka has his story. Sheikh Sulaiman Farouk has his own story. And so many other ones. Ẹni tí ò bá ti jìyà, kò lè dọlọ́rọ̀. You should not blame them for any reason. Yetunde, tí wọn ò bá tí ọwọ́ là, wọ́n lè tìdí là. Tó bá jẹ́ pé ìwọ ló wá tiraka, tó wá tara ẹ̀ di ọlọ́rọ̀ àtọlọ́lá ńkọ́, which is the best?
I'm not blaming them. I'm not. Àmọ́ ṣé bí wọ́n sọ wípé Ọlọ́run ọba, ọba onídéédé ni.
Àmọ́ Ọlọ́run yóò ṣe déédéé, kò ṣe déédéé. Wo, ẹlòmíà lówó, wọ́n á lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹlòmíà ò ní ní rárá. Àwọn kan á rí jẹ, àwọn kan ò tiẹ̀ ní rí jẹ rárá. Àwọn kan máa máa ní ilé 200, ẹlòmíì máa máa sùn sábẹ́ bridge, ẹlòmíì á ní mọ́tò 500, ẹlòmíì ò àti wọ bọ́ọ̀sì àbí mòlú ẹ̀ ó máa nira fún un. Olówó wọn kì í fẹ́ kí tálíkà ní owó rárá. Ìyàtọ̀ máa wà láàrin olówó àti tálíkà. Kò sí ibi tó bá dé láyé yìí, wọ́n máa rí olówó, wọ́n máa rí ìyàtọ̀ sí tálíkà ni.
Good evening, madam. What can I do for you? What's your name? Please, we don't have your name in attendance. Please, madam, we don't have your name in attendance. Madam. Good evening, madam.
Halima Dangote.
You're welcome. Madam. Yes, ma'am. Kí lorúkọ yín, madam?
Yétúndé Animashaun.
Ah, ní orúkọ tó jọ bẹ́ẹ̀ nínú àwọn attendant wa mà.
Ẹ mọ̀ mí ni.
Mi ò mọ̀ yín mà.
Ẹ mọ̀ mí. Ṣebí daddy mi ni security tó ń ṣọ́ àdúgbò.
Excuse me, ma, mi ò mọ̀ yín. Ah, lórúkọ ẹni tó ń jẹ́ Yétúndé Animashaun.
Ẹ̀rọ lọ́hùn. Ẹ̀rọ lọ́hùn bí.
Ẹ jọ̀ọ́ mà.
Kí n máa lọ.
Ẹ máa lọ.
Mo ti gbọ́. Àwọn jẹ́ kí n wọlé. Orúkọ mi ò sí lórí list. Ah. Kudirat, what's up?
Ọ̀gá, kí ló ń ṣe bí báyìí?
Ó wà okay, ṣó wà okay?
Mo wà alright. Hi.
How far?
Mo wà okay. Kí ló tó wọlé?
Wọ́n jẹ́ ń wọlé ni, wọ́n ní orúkọ mi ò sí lórí guest, mo dẹ̀ mọ̀ pé irọ́ náà ń pa. Ó dà pé àwọn ọmọ olówó náà ń jẹ́ kán wọlé.
Orúkọ wo ló fi síbẹ̀?
Ọ̀ kò fọ́ ni, orúkọ wo mò ń jẹ́? Yétúndé Animashaun, of course.
Ìwọ gan ló funny. Ó ṣe ta ló ń jẹ́ Yétúndé Animashaun? Kí ló ń jẹ́ Animashaun? Ta ló mọ ìyá Animashaun rí? Ó funny gan. Watch and learn.
Good evening.
Good evening.
What's your name, madam?
Adesola Fashola.
Adesola Fashola. Which Fashola?
Same Fashola, of course.
You're welcome, madam.
Yeah.
Ìgbà tí sọ pé mo Ọbásanjọ́ ni mí o. Ẹ jẹ́ lọ sọ fún wọn pé Tinubu ló bí mi, Tinubu, Tinubu. As I feel, since I can beat them, I have to join them. And I did. I did.
You can't beat them. You have to join them. Can you see how that almost ruined your life? Tó bá jẹ́ pé bó ṣe ń rò ní, then I am not supposed to be with you. My parents were not born with a silver spoon. Ọlọ́run kọ̀ wò wọ́n sùnsùn, ó dá wọn sípò ọlá ni. It is so good if you accept yourself the way you are. Àwọn nǹkan tó sọ yìí gan, àwọn nǹkan yẹn ló jẹ́ kó jẹ́ challenge fún ẹ láti pinnu lọ́kàn ara ẹ pé you want to make it and you want to be successful in life. We should live a fake life. Gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yẹn should be a challenge to you láti sọ pé dandan ìwọ náà máa dolówó, wà dọlọ́lá. A kò dé ń bọ́ ọ̀rọ̀ olówó náà ni. Olówó ò kì í rẹ́ olówó jẹ, tálákà gan ló ń rẹ́ra wọn jẹ. Wàá rí gate man tí wọ́n ń sanwó fún, á dẹ̀ rí tálákà ẹgbẹ́ ẹ̀ tó fẹ́ wá rí olówó nínú ilé láti seek help. Á dẹ̀ tilẹ̀kùn mọ́ mọ́ta. Jọ, ta ló ń ṣera wọn? Ṣé bí wọ́n ní ká fọwọ́ wẹwọ́, òun lọ́wọ́ fi mọ́. Òwe Yorùbá ni. Everybody pinnu lọ́kàn ara ẹ̀.
Pé ìwọ̀nba tí n bá ní máa fi ran ọmọlàkejì mi lọ́wọ́, kò sí bó ṣe lè kéré tó, then this world will be a good place for every one of us to live in.
Mi rẹ́ni tó bá mi sọ̀rọ̀ báyìí rí. Mi ti láyé mọ́, I swear. I promise.
Listen, all you need to do now is to determine in yourself and promise to be strong.
I will be strong.
And no matter how,
No matter how,
you will make it.
I have made it. Thank you.
Yes, my girl. Do not let that count. And you are not going to have a seat on the ship.
Ẹ ṣé. Yeah.
How you doing?
Ṣé wà okay?
Bam.
So, ṣé wà okay?
Mo wà pa. Ṣadé wá.
Yeah, mo wà. But really, kí ló tẹ́ ń tẹ̀lé mi kiri?
Ah, ẹ ò gbéwèé Yorùbá ni. Yorùbá ní ibi tí ìṣúra ẹni bá wà, ibẹ̀ lọ́kàn ẹni wà. See, now I'm more like your guardian angel, or your guiding angel rather. So I must protect you and make sure that you're fine, and that's exactly what I'm doing.
Okay, oh, so ẹ ti di guardian angel mi báyìí. Okay, so kí ni kí n fi ṣe yín lálejò?
Ẹ mo ti wà ókè, ká ṣàpolówó ọjà, ká tajà ní kókó báyìí. Ká tajà.
Ah, kì í polówó, everybody mọ̀ fanta
Má dá mi dúró.
Ṣe ṣá wà okay?
I'm good,
Èmi ọmọ
But ẹ máa, you need to take something.
Jerry. No, don't worry, maybe much later then.
Trust me.
Yétúndé, Yétúndé.
What's up?
Yétúndé ọmọ Yankee. O ti ń padà bá mọ́mí ẹ̀ ta fùfú. Yétúndé, Yétúndé. Mo sọ pé Obama máa ra fùfú lọ́wọ́ ẹ o.
Ìwọ ńkọ́, ìwọ ńkọ́? Ẹ ìpékeré kọ́ ni mọ́mì ẹ̀ ń tà ní pékeré tí ò pọ̀n kọ́ lẹ̀ ń tà ní.
Everybody ló mọ̀ yẹn. Àwọn ọ̀rẹ́ mi máa ń sunlé wa. Mo máa ń kó lọ fún wọn school. Sórí ìpékeré yẹn náà fi tọ́ mi. Òun náà fi rán mi lọ school. Ìtorí mi ìfẹ́ parun. Ilé ọjà mọ́mí ò ṣe tèmi lójú. Bọ̀ ìwọ, ìtorí ẹ̀ ń ta fùfú, òun lè fake life. Ìwọ ló mọ Obama, ìwọ ló mọ Banky W, ìwọ ló mọ gbà. Èmi mo máa wọ. I don't shake, I don't hate, I don't shake anything.
Auntie, auntie, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Sir? Okay.
Ṣé rí, ó lè ti ṣe àwọn nǹkan kan sẹ́yìn tí ò dáa, but Yétúndé tẹ rí, kò ń ṣe Yétúndé tàná. She is a changed person. So ẹ need láti mọ̀ ọ̀kẹ́.
Okay.
Just take it cool.
All right.
Thank you.
Yétúndé ọ̀rẹ́ mi, ọmọ Yankee onífùfù. Ṣé náà ìsìn wá ra fùfú lọ́dọ̀ ẹ̀ láàárọ̀ yìí?
Ó mọ̀ mọ́ tó bá
Mo ṣọ́ pé Obama náà ti wá rà. Yétúndé, Yétúndé onífùfù ọ̀rẹ́ mi.
Ó mọ̀ mọ́ tó bá mo sọ pé mo mọ gbogbo wọn.
You don't need to worry your head over them.
Mo ní pé Nice máa ń kọrin dáadáa.
Never mind. It's gone. What is important is stick to your real self and do not change. That's what matters.
Etí máa ń dùn ẹ̀, etí ó máa ń dùn ẹ̀. Mo ní kó kà ní hundred hundred tí mọ́mí bá ti tọ́ bá pariwo mọ́ màá ṣe é léṣe o.
Ṣé kò jìnnà báyìí ṣá ìyá fẹ́ ní ipa?
Irọ́ ló fi ń jẹ wọ́n,
Òjò náà mo tẹ̀ ní kó kà ní hundred hundred ó máa gbé yẹn.
Ṣé táwọn èèyàn bá tẹ̀lé fọwọ́ sí báyìí?
irọ́ ló fi lò gbà.
Ó lè yá lóòótọ́.
Bẹ́ẹ̀ kan wá náà ká wò bẹ́ẹ̀ ẹ̀rù dáadáa.
Alákàdá,
Yétúndé, Yétúndé, ó bá ti dán ọmọ báyìí.
alákàdá, alákàdá. Ohun tó tó níyàn,
Ọgbìyàn ọgbìyàn eré ìjùmọ̀ ọ̀yọ̀yọ̀ pakurubọ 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 kọ̀ọ̀rọ̀ dáadáa.
ohun tó tó ló yàn. Alákàdá,
Àní kà ló ń Ọlọ́run ọba o.
Ó máa kà kó pariwo ní.
alákàdá.
Ẹ wò ná. Fọ́gẹ́ fọ́gẹ́náìsà olóṣì ẹ ó ti rìn lọ báyìí, mọ́tò ní ẹgbẹ́ wáyìí.
Ó máa pé mi tí wọ́n fẹ́ gbà.
Fọ́gẹ́ adẹ́rìn tí 1,000 fún ẹ̀yìn báyìí o. Fọ́gẹ́, ẹ má wulẹ̀ bọ́lẹ̀. Ẹ wò olóṣì ẹ ti rìn lọ. Ẹ wò, tẹ bá ti súnmọ́ wájú báyìí, ẹ máa rí fọ́gẹ́náìsà bẹ́ẹ̀. Fọ́gẹ́, Ẹ fẹ́ tún mọ́tò ṣe ni ibi òkè ṣe mechanic village fùfú láǹtà ń bì.
Mi ò wá mechanic wá sá, Yétúndé ni mo bèrè sá.
Yétúndé mi?
Bẹ́ẹ̀ni sá.
Yétúndé.
Daddy, ọ̀rẹ́ mi ni wọ́n.
Orin àbí lówó ẹ lọ bá.
Ẹ ṣé sá, ẹ ṣé sá, ẹ lọ bá, ẹ ṣé sá. Hi.
Yeah.
How you doing?
I'm fine, ṣé wàá okay?
Yeah, mo better. Ó yá, jẹ́ ká lọ òpó náà papọ̀.
Ẹ má worry, àbúrò mi wà ń bẹ̀.
Ó wù mí ní o.
I know, ẹ má worry. Ṣé wàá okay? Jùmọ̀kẹ́ ńkọ́?
She's very fine. She's good.
Ó lóun mú lọ sí London, ṣé ti lọ?
Yeah. Wọ́n máa bẹ̀rẹ̀ àwọn oríṣiríṣi bọ̀ tó bá dé.
Thank you.
Okay, inú mi dùn pé o ti gba kádàrá bọ́lọ́run ṣe dá ẹ. O dẹ̀ ti accept láti dúró bọ́lọ́run ṣe dá ẹ. Sórí, Ọlọ́run tó dára bí eléwé, òun náà ló dára bí aláṣọ. So kò sí nǹkan tó dùn tó kó rí rẹ bó ṣe rí. Ìgbà yẹn gan láláàánú àwa. So please stop living a fake life. Just be yourself and be original. I love you the way you are, and I'm strongly gonna be behind you. Okay?
Thank you.
No, you don't need to cry. Come on, shed the tears. Okay. I have something for you, kind of, and let's do it this way. Your finger? Yes. Okay. Will you marry me? Huh? Oh, oh, relax.
Yes. Yes. No,
No, she's fine. She's fine. She's fine. She's okay. Ẹ ṣe sùúrù. Yetunde.
Alákàdá, irọ́ ló fi ń jẹ wọ́n, irọ́ ló fi ń lò gbà. Alákàdá, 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 ohun tó tó níyàn, ohun tó tó